Sáà ìgbà kan, àwọn ọkùnrin máa ń sá fún mi. Àwọn ọkùnrin máa ń sá fún mi, wọn pé ẹ ọmọ yẹn, ó máa fi owó sírun, ó máa fi owó sẹ́sẹ̀, láti jẹ́ kí ayé dá mi mọ̀ mọ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe. Gẹ́gẹ́ bí obìnrin, tí àwọn ọkùnrin bá ti mọ̀ wípé o máa ń tọ́jú bọlé àbò jẹ́lẹ́sìn ìbílẹ̀, wọ́n máa sọ pé àwọn ò lè fẹ́ràn èèyàn bẹ́ẹ̀. Orúkọ tèmi Òrìṣàbùnmi Ọlásẹ̀yà, ọmọ bíbí ìlú Oǹdó ni mí. Inú ilé ìṣẹ̀ṣe dẹ̀ ni wọ́n bí mi sí. Nígbà tí mò ń dàgbà, kì í ṣe pé mi ò lọ ilé ìjọsìn rí. I've been to church, mo ti ṣe ẹgbẹ́ akọrin nínú ilé ìjọsìn rí, mo ti darapọ̀ mọ́ àwọn èèyàn láti perform different kind of functions in the church. But mo wo wájú, mo wẹ̀yìn, mo rí wípé kò sí àmúlùmọ́là nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn Ifá to be precise, because a nígbàgbọ́ wípé bí Bíbélì ṣe wà fáwọn Kìrìsìtíẹ́nì, tí Àlùkùránì wà fáwọn ẹlẹ́sìn Mùsùlùmí, ní Ifá wà fáwọn tá a jẹ́ ẹlẹ́sìn àbáláyé. Ṣe mo nípa ìdí èyí, àwọn èèyàn tó wáyé pé ẹ̀yẹn ṣe parí ọ̀dọ́ tó fẹ́ràn àṣà àti ìṣẹ̀ṣe, tó tún fi hàn ní anywhere, torí kò síbi tẹ́ ti máa rí mi, ẹ̀ máa rá mi lára mi. Tí mi ò bá fẹ́ yọ owó sórí, màá fọ̀pọ̀ tútù sẹ́sẹ̀ bí eléyìí tí mo ṣe ìrá ẹ̀. Ó jẹ́ ohun tó jẹ́ wípé mi ò lè fi pamọ́, kò sí bí mo ṣe try. There was a time I had lot of friends, wọ́n á preach fún mi, wọ́n á ṣe, wọ́n á mọ̀, màá gbìyànjú pé wá kémi náà máa lọ church, but at some point I'm not used to it, and I felt like mi ò lè máa ṣe, mi ì fẹ́ máa ṣojú méjì. Kì í ṣe pé tó bá pè mí sílé ìjọsìn pé mi ò lè lọ, mo máa ń lọ, ṣòye yín, torí pé mo nígbàgbọ́ pé Ọlọ́run ẹyọ kan ni gbogbo wa jọ ń sìn. Mo ti kojú àwọn ìpèníjà lóríṣiríṣi ọ̀nà lórí wípé mo pinnu lọ́kàn mi láti jẹ́ kí ayé dá mi mọ̀ mọ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe. Gẹ́gẹ́ bí obìnrin ní àwùjọ tá a wà nísìnyìí, tí àwọn ọkùnrin bá ti mọ̀ wípé o máa ń tọ́jú bọlé àbò jẹ́lẹ́sìn ìbílẹ̀, wọ́n máa sọ pé àwọn ò lè fẹ́ràn èèyàn bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ lè fẹ́ràn èèyàn bẹ́ẹ̀, tó bá mú irú obìnrin bẹ́ẹ̀ lọlé, táwọn òbí wọn bá ti mọ̀, ìgbà ilẹ̀ máa gbọ́ pé ọmọ mi, ah, ọmọ mi káàbọ̀, wọ́n á pe ọmọ wọn pé káwọn sáré rí wọn, gbogbo àti mọ̀ what will end the story. Ní sáà ìgbà kan, àwọn ọkùnrin máa ń sá fún mi. Àwọn ọkùnrin máa ń sá fún mi, wọn pé ẹ ọmọ yẹn, ó máa fi owó sírun, ó máa fi owó sẹ́sẹ̀, á máa ṣe, ọ máa ń sá fún mi, mi ò lè parọ́. But fún àǹfààní àwọn tí wọ́n farabalẹ̀ tọmọ èèyàn tí mo jẹ́ lára wọn, máa padà wá, wá bá mi ṣọ̀rẹ́, máa ṣe oríṣiríṣi. Ń tẹ̀mí o, mo like ẹ̀ because ó máa ń fún mi ní leverage. Tí mo wà ní anywhere, bí ọkọ̀ bá ń sọ̀rọ̀ sí mi, màá sọ fún wọn, Òrìṣàbùnmi mi tiẹ̀ ní nǹkan kan, màá halẹ̀ pé ẹ òní Òrìṣàbùnmi. So ó máa ń fún mi ní ààbò. Àti wípé látìgbà tí mo ti gbọ́njú sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn ìbílẹ̀, mo ti rí ìmọ́lẹ̀ ní ọ̀pọ̀ ìgbà. Àìmọye àwọn aláàfáà, àwọn pastors, àwọn wòlíì tó máa ń wá sọ́dọ̀ bàbá mi fún ìtọ́sọ́nà. Mo wá wò pé nígbà tí irú yẹn bá ń ṣẹlẹ̀ dẹ̀, kí ló dé tí èmi àwa sọ pé òkè o, nítorí pé àwọn kan ti sọ wípé ẹ̀sìn ìbílẹ̀ ò dá o, abọ̀rìṣà ni wọ́n o, kémi wá torí ìyẹn kí n wá da ìgbàgbọ́ mi nù? Mo pe no, I won't. Ẹ̀sìn ìṣẹ̀ṣe ti ṣe àwọn ohun àǹfààní fún mi lóríṣiríṣi ọ̀nà, torí mo lè sọ wípé nípa pé mo gbé ẹ̀sìn lárugẹ ni mo fi ní àǹfààní àti gba scholarship tí mo fi ṣe BSc mi. Gbogbo owó tí mo ná fún BSc program mi, kò sówó òbí mi ń bẹ̀. True wípé ẹ̀yẹn Òrìṣàbùnmi ó ń sọ̀rọ̀, ó ń ṣe ọmọ yẹn kúndùn àṣà àti ìṣẹ̀ṣe, ó ń jẹ́ káwọn èèyàn máa súnmọ́ mi, ní pàtàkì àwọn àgbàlagbà tí wọ́n ní òye kíkún nípa ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ọmọ Oǹdó mi yìí o, mídìí àmì mú ẹ̀sìn mi ní mú pamọ́ láíláí.